Ọmọ Yorùbá, àṣírí àwọn ọba kan ti tú l'Ondo State. Àwọn ọba tí wọ́n ń fún Fúlàní nílẹ̀, àwọn ọba tí wọ́n ń tu ilẹ̀ fún Fúlàní, àṣírí wọn ti tú. Information kan kàn mí lára báyìí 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 wípé gómìnà ìpínlẹ̀ Ondo, wọ́n pé àwọn ọba kan, wọ́n ṣèkìlọ̀ fún wọn. Ọmọ Yorùbá, ẹ bá mi share fídíò yìí kó lọ viral. Ẹ pín fídíò yìí, ẹ pín sí gbogbo ibikíbi tọ́mọ Yorùbá bá wà káàkiri àgbáláyé, pàápàá jùlọ ẹ pín sọ́dọ̀ àwọn ọmọ tí wọ́n jọmọ Ondo State. Ẹ pín fídíò yìí sí wọn kí wọ́n rí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló mọ̀ nǹkan tí mo fẹ́ sọ yìí, but tó jẹ́ pé wọn ò tó bẹ́ẹ̀ kó sọ síta. Ní àwọn tó wà lóyìnbó àtàwọn tó wà káàkiri, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọba kan wà, wọ́n specialize lórí wípé kó máa tu ilẹ̀ fáwọn Fúlàní ní Ondo State. Wọ́n ti mẹ́jọ yín wá sórí table mi. Mò ń fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ọba tí ẹ̀ ń gbàbọ̀dè fúnpínlẹ̀ Ondo, ẹ lọ, ẹ kẹ lọ jáwọ́. Tẹ́ bá jáwọ́, a máa gbé orúkọ yín síta, a máa jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Kí ló dé? Kí lẹ fẹ́ jẹ tọ́lọ́hún ètí fún yín? Èló ni Fúlàní fẹ́ fún yín? Ẹ tulẹ̀ fáwọn Fúlàní, ẹ wá ń gbowó lọ́wọ́ wọn lọ́dún ọdún. Wọ́n ní ìmí wà every month ló ń gbà, ìmí wà every year ló ń gbà. Ẹ lọ tọwọ́ ẹ̀, ẹ lọ tọwọ́ ẹ̀ bọlẹ̀, ẹ lọ ti ọwọ́ ẹ̀ bọlẹ̀. Ẹnu tó ń kó àwọn lọ́balọ́ba lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ti ń pọ̀ jù. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ pọ̀ jù báyìí lọ, ẹ pọ̀ jù báyìí lọ. Kò kí ń ṣe ìpínlẹ̀ Ondo nìkan ni wẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ káàkiri, ṣùgbọ́n àwọn tí wọ́n mẹ́jọ wọn wáyìí, ìpínlẹ̀ Ondo ló ti ṣẹlẹ̀. Ẹ̀yin ọba tọ́rọ̀ kàn, ẹ ti mọ̀ pé ẹ̀yin mò ń bá wí bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ tún ọmọlúàbí yín ṣe. Ẹnu ọmọdé ò gba bàbá pàdé mọ́ ni mi ṣe dárúkọ yín. Kò dẹ́ sí pé mò ń bẹ̀rù yín. Mo fẹ́ léyìí fi ṣe ọ̀wọ̀ ọ̀wọ̀ orí adé ni mi ṣe dárúkọ, ni mo ṣe kàn ṣe dárúkọ state tó jẹ́. Ẹ̀rí pé mi dárúkọ ìlú gan, torí pé mo fẹ́ léyìí fi ṣe àpọ́nlé ni, torí aláwọn ọba gidi lóńdó, adẹ̀ láwọn ọba gidi lẹ́kìtì. Nǹkan yẹn ń ṣẹlẹ̀ lẹ́kìtì náà, ó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn eléyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣèkan báyìí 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 báyìí. Kódà gan, information kọ́ mi lára wípé gómìnà Ondo State, Governor Ayédàtiwá, wọ́n ti pè àwọn ọba ẹ̀, wọ́n bá wọn ṣe meeting. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọba ló máa ń sábà gbàbọ̀dè. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnu ni mo fi sọ. Kò ń ṣe gbogbo ọba ilẹ̀ Yorùbá ní alábọ̀dé o, ṣùgbọ́n ìtó pọ̀ jù. Ẹ wò kan tó ń ṣẹlẹ̀ ní Ìwòye, wọ́n tiẹ̀ ní DPO Ìwòye, wọ́n yarí pé àwọn ọmọ alákíkanjú ọmọ Yorùbá, wọn ò gbọ́dọ̀ wọnú gbó. Ah, DPO, ẹ máa kú iṣẹ́ o. Tẹ bá ní kó má wọnú gbó, ẹ̀yin àtàwọn ọmọ yẹn wọnú gbó o. Ẹ lè má wọnú gbó, kẹwàá ní káwọn local securities kọ́ má wọnú gbó. Ṣé bó ṣe ń pa wọ́n dùn mọ́ yín nú ni, àbí ṣé tí rò pé kò lè kàn yín ni? Ọ̀ ní kẹ́ jẹ fáwọn, wọn ò ní kẹ́ repo fáwọn, wọn ò ní kẹ́ fáwọn lọ́ta, wọn ò ní kẹ́ fáwọn ní kankan, wọn ò tọ́ yín. Àwọn tó ń pààyàn níwòye, àwọn Àgbẹ̀kọ̀yà dé. Ṣàgbẹ̀kọ̀yà ń ṣe security ilẹ̀ Yorùbá ni? Ara kan tá à ń sọ rèé o. Tó bá ní kọ́ lọ pé bó ti rí wá, bó ti rí rèé o, bó ti rí rèé o, bó ti rí rèé o. Àwọn ẹlẹ́lẹ́ni jẹ́jẹ́ wọn. Bàbá DPO, tó bá jọmọ yín lọ pa bẹ́ẹ̀ yẹn, ṣe máa sọ pé kọ́ má lọ lé àwọn tí wọ́n pa wọ́n ni? Àbọ̀ sọ fún pé fẹ́ lọ pa wọ́n ni? Wọ́n fẹ́ lọ lé wọn ni. Ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n lè kọ́ ṣiṣẹ́ wọn.
Ẹ dẹ̀ fi àwọn Àgbẹ̀kọ̀yà lẹ́kọ̀ọ́ ṣiṣẹ́ wọn. Are they not trained? Are they not trained? Are they not trained? Ìbéèrè ni o. Ẹ jẹ́ kó ṣiṣẹ́ wọn náà. Kí ni gbogbo túmọ̀ eléyìí? Wọ́n pa ọmọ Yorùbá, Fúlàní pa ọmọ Yorùbá ní orílẹ̀ bàbá wa tí ó ń ṣẹlẹ̀ Haúsá. Yorùbá mélòó lọ bí aláìyá ẹ̀dá kó dánwó ẹ̀wò nílẹ̀ Haúsá kó má wọ ẹ̀wù ẹ̀jẹ̀? Ah, DPO, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀ o, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀. Ẹ kẹ́ má jẹ́ ká máa rí ibi alábọ̀dé náà. Ah ah, káwọn èèyàn ṣe nǹkan tí ò dáa, wọ́n wá pa àwọn èèyàn mọ́lùú. Àwọn ọmọ ìlú ò take law to hand. Àwọn tó mọ̀ pé wọ́n lè gbèjà wọn, wọ́n lọ pè wọ́n. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá, ẹ wá ní wọn gbọ́dọ̀ wọnú gbó. Anyway, àbọ̀ abáṣì ní gbogbo yẹn. Kò dá o, kò dá. Ẹ fi ṣìwà ara yín, ẹ fi ṣìwà ara yín. Ọ̀nà ẹ sọ pé ẹ ò wọ́n wọ́n ń ṣẹ́. Ṣó nígbà tẹ́ bá wọ́n wọ́n ń ṣẹ́ ni? Kò ń ṣẹ́yìn lẹ́gbọ́n àwọn Fúlàní tó pààyàn ṣẹ́ náà. Then ẹ fi wọ́n lẹ̀, kẹjẹ́ káwọn Àgbẹ̀kọ̀yà náà ṣiṣẹ́ wọn. Ẹjọ́ ṣiṣẹ́ wọn náà. Ẹ wò ó, níbi tá a bá dé, ọmọ Yorùbá, everybody, ẹ lọ dira, ẹ lọ dira, ẹ defend ara yín, defend your territory. Don't attack anybody, but prepare to defend yourself. As bad as 1999 constitution is, ó fi àyè pé ká defend ara wa sílẹ̀. Yes, ẹ jẹ́ àdọ́dọ̀ bàbá Ayégún náà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà bíta tì ẹ sọ́rí bàbá Máyégún, wọ́n jẹ́ ògbóǹtarìgì babaláwo. Bóyá ó fẹ́ dira ni o, kò ń ṣe business, kò lọ déédéé, kò fẹ́ gbàwé gbèlú ni, òun wojú Ọlọ́run fọmọ ni, òun wá promotion ni, anything anything tó mọ̀ pé spirituality ni o lè lò, pé bàbá Máyégún. Nọ́mbà wọn ni wọ́n ti pè yẹn, pé wọ́n kó bá wọn sọ̀rọ̀. Ọ̀gá ọlọ́pàá Ìwòye, àwa ń sọ fún yín nísìnyí, mi ò pàṣẹ, mi ì dẹ̀ dá lábàá, mò ń sọ bó ṣe rí ni. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ káwọn Àgbẹ̀kọ̀yà kọ́ wọnú gbó lọ ṣiṣẹ́, then ẹ̀yin ẹ rí call for reinforcement, ẹ pé àwọn ọlọ́pàá ẹgbẹ́ yín kẹ́ lọ ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀. Fúlàní àwa from nowhere. Ṣé is Fúlàní part of Nigeria? Tí bá tẹ̀ ń sọ̀rọ̀ Nàìjíríà gan, mo ti ń lọ fà. Are they part of Yorùbá land? No. Ẹ jẹ́ ká mọ̀, ọ̀gá ọlọ́pàá, ṣé Fúlàní ló jẹ́ kẹ́ dáàbò bò níbẹ̀ yẹn àbáwá ọmọ Yorùbá? Kò jẹ́ kó máa rí báyìí náà. DPO, with due respect sir, kò jẹ́ kó máa rí bẹ́ẹ̀, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá àti rárá. Àwọn èèyàn wọlé, wọ́n kó AK-47 tààrẹ̀ dá, wọ́n wọlé, wọ́n pa àwọn èèyàn nílùú, wọ́n lọ, wọ́n sá wọnúgbó padà. Àwọn ará ìlú wọn ò fẹ́ take law to hand. Wọ́n pé àwọn local security wa, Àgbẹ̀kọ̀yà, Ìfẹ́lódùn àtàwọn OPC New Era with some other securities tó volunteer ara wọn, tó fẹ́ fẹ̀mí wọn lẹ̀. Ah, ẹ wá ní kó má lọbẹ̀ pé ẹ ò pè wọ́n. Ṣó nígbà tẹ́ bá pè wọ́n ni? Ẹni tó pa yẹn bí wọ́n ni.
Ẹbí wọn làwọn tí wọ́n pa yẹn, àwọn ọlọ́mọ bíi tí ó dé lọ́kàn wọn. Mo dẹ̀ nígbàgbọ́ pé ọmọ Yorùbá ni yín. Mo nígbàgbọ́ pé ọmọ Yorùbá ni yín. DPO, ṣẹ́yìn ló jẹ́ kẹ́ máa dá wa padà? Ṣẹ́yìn ló jẹ́ kẹ́ máa dá àwọn ọmọ Yorùbá padà? Ó da ìyẹn àbọ̀ wá bá ní. Ẹ̀yin ọba wa, kí ló ń ṣẹlẹ̀? Ó ń jọ gàté kò jọ gàté, ó ń fìdí ẹsẹ̀ kan múlẹ̀. Ọ̀rọ̀ tọmọ Fúlàní ìsọ́njọ́ kìíní àná, ó mà ti ń rí bẹ́ẹ̀. Ṣèbẹ́gbọ́n kan tí mo sọ nípa àwọn ọba Èkìtì, nípa àwọn ọba Ondo State. Ẹ̀yin ọmọ Ondo, ẹ lọ sí ààfin àwọn ọba yín, ẹ lọ bá àwọn ọba yín sọ̀rọ̀ kó jáwọ́ nídìí pálapàla. Kò ń ṣe gbogbo ọba o, àwọn ọba tó ń ṣe, ẹ lọ bá wọn sọ̀rọ̀, torí àwọn Fúlàní tí wọ́n ń gbà yìí, ó léwu, ó léwu gidi gan fúnlẹ̀ Yorùbá. Ó léwu, ó léwu gidi gan ni. Àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, wọn kì í fira wọn lẹ̀. Àwa Yorùbá láwa máa ń fira wa lẹ̀, àwọn Fúlàní ò kì í fira wọn lẹ̀. Tó bá dàbí rọ́, ẹ jẹ́ ẹ fún yín l'example kan. Ẹ wo Sanusi Lamido, former governor tó wà ń bẹ̀ tẹ́lẹ̀. Ó yọ Sanusi Lamido, ó fi Ado Bayero síbẹ̀. Nígbà tí governor míì débẹ̀, Tinubu fọwọ́ sí i, wọ́n ràn lọ́wọ́, wọ́n yọ Ado Bayero kúrò, wọ́n fi Sanusi síbẹ̀. Ẹ wo oore ńlá tí bàbá Tinubu ṣe fún. At the end of the day, bí bàbá Tinubu ṣe fi síbẹ̀ báyìí, ta ni wọ́n dojúkọ? Bàbá Tinubu fún ara wọn ní Sanusi Lamido ló ń gbógun tì, tó ń support àwọn èèyàn ẹ̀. Gbogbo wa la gbọ́ nǹkan tó ń là ń gbọ́, ogun àti ọ̀tẹ̀ táwọn Fúlàní tí wọ́n ń kó ti bàbá Tinubu nísìn. Àwọn fún ara wọn gan, ó dá mi lójú pé wọ́n máa wà very very disappointed. Sanusi, ó attack wọn back to back. El-Rufai, ó attack wọn back to back. Ganduje, ó attack wọn back to back. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ganduje ó ti jáde pé òun lọ fún president ní 2027. Yes, ó ti jáde. Gbogbo ọ̀nà tó máa fi da ìjọba bàbá Tinubu rú ní gbogbo wọn jọ ń gán. Ẹja àdọ́dọ̀ bàbá wa kádókè polówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó máa ń ṣe egbòogi. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó máa ń ṣe àgbo. Bóyá nǹkan ọmọkùnrin ẹ̀ ò le dáadáa, bóyá ó kéré kò tóbi dáadáa, ó fẹ́ pẹ́ lórí ẹ̀, ó fẹ́ àdúdùn, ó ní prostate cancer, ó ní liver problem, ó ní heart issue, ó ní àdá àjínà ni òun wojú Ọlọ́run fọmọ, pé Láàólà Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Yes, nọ́mbà wọn ni wọ́n pè kọjá yẹn. Now, ọmọ Yorùbá, níbo là ń lọ báyìí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n? Ṣé bẹ́ẹ̀ yín lọ́balọ́ba bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ tó máa pa ọgbọ́n ọmọ Yorùbá tán lélẹ́yìí? Ṣé bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ rèé? Nígbà tí Chief Sunday Igboho dẹ̀ wà nílùú tí wọ́n ń jà fún àwa ọmọ Yorùbá, Ogun ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá gbé tì wọ́n. Ẹ kọ́kọ́ tì wọ́n síwájú, ẹ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn, ẹ wá tún gbógun tì wọ́n. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn Fúlàní nísìnyìí, ṣèbí wọ́n ti pa ọmọ Olúọdẹ báyìí, wọ́n ti pa ọba ńlẹ̀ Yorùbá, wọ́n ti pa politician, wọ́n ti pa religious leader. Ẹ́ ta ló kù tí wọ́n lè pa? Kò sí. Ẹ̀yin ọba, inú mi dùn sí ìgbésẹ̀ tí ọba Olówu gbé. Ọba Olówu gbégbésẹ̀ kan tó lágbára. Inú mi dẹ̀ dùn torí pé ara àwọn tí a lè pè ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, nǹkan tó hùn kọ́ba Olówu ti ṣe, mo fi Ọlọ́run búra fún yín, wàhálà, inú mi yọ sí wọn. Kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n kọ lẹ́tà sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n jẹ́ kó mọ̀ pé kó tètè mú jàǹdùkú tó ń pera ẹ̀ lọ́ba, ìyẹn Ọba Rashidi Olúwo. Ọba Olówu, wọ́n ti kọ lẹ́tà, wọ́n ní kí Governor Adeleke kó tètè curb jàǹdùkú tí wọ́n fi jẹ Olúwo. Tó bá dàbí rọ́, màá play ẹ̀ fún yín sìn, kó má dàbí pé máa bí ẹ kíníkan kíníkan. Ẹ máa fi tí yín gbọ́. Yes, inú mi dùn nígbà tí mo rí fídíò yẹn. Tẹ́ bá dẹ̀ rántí, ó ti pẹ́ tí Governor Adeleke ti fẹ́ yọ Olúwo. Ẹ̀bẹ̀ ló pọ̀ lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀bẹ̀ ló pọ̀. Kàkà kó tán lára ọmọ ìyá jẹ́, líle ló ń le sí. Governor Adeleke, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ Olúwo, torí pé ó ń dojú ti ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ó ń dojú ti àṣà ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́, òun náà ni mo fẹ́ gbé jáde fún yín kí o gbọ́ àjọ gbọ́. Ẹ̀hẹ́n.
Aláròye máa wí o.
Ó yẹ máa gbọ́ o.
Ọba tó bá fẹ́ jẹ́ adarí ẹ̀sìn gbọ́dọ̀ fi ipò ọba sílẹ̀. Olówu ló sọ bẹ́ẹ̀. Olówu ti Òwu Kúta, Ọba Oyèlúdé Màkàmà Tẹgbọ́sùn kẹta, sọ pé iṣẹ́ púpọ̀ wà lọ́wọ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá láti dáàbò bo àṣà àti ìṣẹ̀ṣe. Ọba Oyèlúdé ṣàlàyé pé bí àwọn orí adé kan ṣe ń da ẹ̀sìn pọ̀ mọ́ àṣà, tí wọ́n sì ń fẹnu tẹ́ńbẹ́lú àṣà àti ìṣẹ̀ṣe, ń ṣàkóbá ńlá púpọ̀ fún ìran Yorùbá. Níbi ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe tọdún 2024, èyí tí Traditional Religion Worshippers Association nípínlẹ̀ Ọ̀ṣun, TWASO, ṣàgbékalẹ̀ nílùú Òṣogbo lógúnjọ́ oṣù kẹjọ ọdún yìí ní Ọba Òyelùdé ti ké sí Gómìnà Adémọ́lá Adélékè láti ṣàánú àṣà Yorùbá, kó sì gbà á lọ́wọ́ àwọn tí wọ́n ti fẹ́ sọ di nǹkan yẹpẹrẹ. Gẹ́gẹ́ bí Olówù Kúta ṣe sọ, ó ní ọ̀rọ̀ mi kọjú sí gómìnà wa gan ni. Wọ́n ní iṣẹ́ tó pọ̀ láti ṣe lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ àwọn lọ́balọ́ba báyìí. Ọba tí kò bá ti ṣe nǹkan tó ń gbowó oṣù lé lórí, kó kúrò nípò. Ọba tó bá fẹ́ ṣe àgbélárugẹ ẹ̀sìn Islam, ó gbọ́dọ̀ gbé adé sílẹ̀, kó wé láwàní ẹ̀. Èyí tó bá fẹ́ ṣègbélárugẹ ẹ̀sìn Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ gbé adé ìlẹ̀kẹ̀ sílẹ̀, kó dé adé ẹ̀gún bíi ti Jésù. A kì í sí lórí ìjọba ká lójo. Ọmọ ọba lógun ni aṣíwájú ìlú Ẹdẹ sì ni Gómìnà Adeleke. Ó gbọ́dọ̀ bá wa gbé àṣà lárugẹ. Gómìnà ló ní àṣẹ. Kò sí nǹkan kan tí yóò ṣẹlẹ̀ tí gómìnà bá ṣe tán láti gbé ìgbésẹ̀ tó lágbára lórí àwọn ọba tí wọ́n ń tẹ́ńbẹ́lú àṣà wa. Ọba tó bá ti tayọ bí òfin ṣe fààyè gba àwọn lọ́balọ́ba, kíjọba gbé ìgbésẹ̀ lórí ẹ̀ kíákíá. Ọ̀ṣun ni orírun Yorùbá. Gómìnà kò gbọ́dọ̀ ṣojo, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ bẹ̀rù láti tún orírun wa ṣe. Gómìnà lè gbé àṣẹ jáde lórí ẹ̀, ìyẹn executive law, láti fi tún nǹkan ṣe. Àkóbá ńlá ni kí orí adé sọ ara ẹ̀ di olórí ẹ̀sìn, kì í ṣe àṣà wa rárá. Bẹ́ẹ̀ ni Olówù Kúta, Ọba Màkàmà, ṣe sọ. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.
Ṣé ẹ̀yin náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Kẹ́ lè mọ̀ wípé Kò ń ṣe ọ̀rọ̀ àhesọ. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà, gbogbo wa la máa rí ohun tó máa gbẹ̀yìn Olúwo. Bẹ́ẹ̀ ni, kò ṣèmi ni mo sọ bẹ́ẹ̀, bàbá Ẹlẹ́bùìbọn gan ti sọ. A lot of people ti jáde tí wọ́n ti sọ pé ká fi ilẹ̀ páwọn kan ti ṣe bọ́ ṣe ṣe yìí tí wọ́n ti ṣe sẹ́yìn, kò padà pé wọn, kò dẹ̀ ní padà pé òun náà, torí ẹni tó bá ọ̀tọ̀ lọ́ba ẹ tiẹ̀ dúró náà. Á ó máa ṣe o, ilẹ̀ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀ sí wa? Ah, ọmọ Yorùbá.
Kó máa bá ẹ láì tó fi ń jà láláì dẹ́kun tán ń dá ẹ lẹ́kun tó gbọ́, ó ní wípé orúkọ ìpìlẹ̀ yín ti jọ yàtọ̀. Tí mi bá pàdé àbúrò mi, tí kì bá ṣe wípé bóyá ìyá ti pa á pọ̀ àbí àtijọ́ súnmọ́ ara pé bí àwọn tí ìrìn àjò mi wálé wọn àbí mo wá bì kan, tá a bá pàdé tá à ń jàjà àìsàn, ọmọ inú ilé wa ni yóò máa lóun jẹ́ Ayọ̀délé, yóò ní òun jẹ́ Múyìwá. Mi ní mọ̀ wípé àbíkọ́ pé òun jẹ́ Emmanuel fàpẹẹrẹ tó jẹ́ bí orúkọ tó sọ, á sì máa bára wa jà. Ilé kan náà ti bí wa, a ti rìnrìn àjò lọ sí Ìbàdàn, àwọn ìdílé wa ní ìdílé wa ní ilé Adébísí nídìí kan, èèyàn pọ̀ bẹ́ẹ̀. Mo sì gbé pẹ̀lú fún ọdún 6 pẹ̀lú bọ̀dá kan, a sì sọ̀rọ̀ débẹ̀ rí wípé àwọn náà tán mọ́ ilé Adébísí nídìí kan. Nígbà tí mo kúrò lọ́dọ̀ bọ̀dá, mo gbọ́dọ̀ rẹ̀ fọdún 6 ni o. Wọ́n á sọ̀rọ̀ pé sọ̀rọ̀ ọjọ́ kan, wọ́n á dárúkọ ilé Adébísí nídìí kan. Àmì ọ̀tútù mo ní mo sì wá pẹ̀lú yín ẹ̀sọ́ níbẹ̀ yìí. Ó ní báwo ṣe jẹ́. Mo ní bàbá mi sọ fún mi wípé àwa náà tan mọ́lé náà. Níjọ́ náà mo pinnu pé kò sí nǹkan tí ọmọ Yorùbá lè ṣe fún mi ní bàjá mọ́. Mo wá padà ń béèrè àwọn orúkọ nìsín. Kí ni ìtumọ̀ Muftau? Ọ̀pọ̀lọpọ̀ orúkọ òkèèrè wà tẹ̀yìn ìyá wa ń sọ ọmọ tínú yín dùn, ṣùgbọ́n ẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀. Muftau, ẹ́ tó máa sọ̀tún Muftau fún yín nígbà táwọn èèyàn ń béèrè béèrè, àwọn bàbá tán gbé ẹ̀sìn fún wọn béèrè béèrè, ẹ kàn gba ẹ̀sìn, ẹ gba orúkọ. Àwọn ọmọ ti dé lónìí, a fẹ́ béèrè ìbéèrè. Òbí wa, a ti rí i pé nǹkan tó sọ lórí yín kò ṣe yí padà mọ́, ṣùgbọ́n ti wá rọrùn láti yí. Ẹ má jẹ́ ká ba ògo ọ̀la wa jẹ́ mọ́. Àwọn ọmọ ìyá méjì ti di ọ̀tá nítorí ẹ̀sìn, wọ́n ti ń para wọn nítorí ẹ̀sìn. Kìrìsìtẹ́nì ò fẹ́ fẹ́ mùsùlùmí mọ́, mùsùlùmí ò fẹ́ fẹ́ kìrìsìtẹ́nì mọ́. Tá a bá wí tán, ẹ sọ pé ẹ rí Ọlọ́run, ẹ rí nǹkan kan o. Gbogbo ẹnikẹ́ni tí ọmọ nìyẹn bá ti sọnù, kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí wípé ànábì kan ti ṣe kinní kan, irọ́ ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá ní ànábì kan, Ábúráhámù tó ń pè ní Ibrahim, òun ni ó ṣe ìpìlẹ̀, àwọn ní ìpìlẹ̀ kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Òun ló bí ló fẹ́yàwó kan tí àtúnyẹ tó fi ọmọ ọ̀dọ̀, ọmọ ìyàwó òun náà kọ́ Kaaba, ọmọ ìyálé tó jọmọ Sarah òun náà kọ́ Jerusalem. Ṣẹ́rí pọ̀ mọ́ bákan nìyẹn. Àwọn àáfàá bíbáyé àti pásọ̀ bíbáyé sì ń ya wèrè nítorí àwọn ọmọ ìyá kan. Wọ́n ti fi orúkọ dàwárú. Tí mùsùlùmí bá fẹ́ fẹ́ kìrìsìtẹ́nì, á ní tó àǹkó ní yí orúkọ rẹ padà, á ní fi ọ o. Ẹ wàá yí padà. Bó o bá yí tó bá ń ṣẹ̀sìn rẹ, kò tún nǹkan, kò mú nǹkan kan dání. Inú bìkan ló ti jáde, kìrìsìtẹ́nì àti mùsùlùmí kankan náà ni. Ẹ lọ wo ìtàn báíbù náà tó náà kọ kán tó kọ Kùránì, ó ti lọ́dọ́gọ́rùn ọdún 2. Ìtàn ayé wọn náà kọ sínú rẹ̀, inú Bíbélì náà ti kọ Kùránì. Gbogbo nǹkan ló wà bẹ̀, á kàn yọ àwọn orúkọ padà ni. Tẹ bá rí, màá parí nìsín káàkiri sòtọ̀rọ̀. Tẹ bá rí Emmanuel, wọ́n á rí nínú ti mùsùlùmí náà. Tẹ bá rí Isiaka, Isaac, Isiaka, Abrahamu, Ibrahim, Joseph, Yusuf, àwọn agbára wa síra wa àti ẹkúrẹ́ wa pé now ní tó máa Faruk tó wà ń bẹ̀. Bàbá mi fún mi àjọ yanjú àwọn ọ̀rọ̀ kan. Mo ní orúkọ tẹ́ ẹ fún àwà, pàápàá jùlọ tẹ́ ẹ sọ mí ìsàyè kí ìfẹ́ ìsàyè mọ́ ẹ sọ mí lórúkọ kan jọ kan. Kí lórúkọ tẹ́ ẹ sọ mí? Ẹ sọ pé rẹ̀ mí lẹ́kún. Kò síbi tẹ́ ẹ ti dárúkọ Yorùbá, kò sí orílẹ̀-èdè tí Yorùbá ò sí. Ṣùgbọ́n torí orúkọ tá à ń jẹ́ yìí, ọmọ Yorùbá ń dààmú. Tẹ́ ẹ bá dé ìta, ọmọ Yorùbá ń fòrò. Mo dúpẹ́ dákun torí Ọlọ́run. Ọmọ Yorùbá ń fòrò. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Faruk kan fún àyè, mo ní bàbá mi, kí ni orúkọ Faruk tẹ̀ fún wa? Mufta kọ́kọ́rọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ajara òkúta, ẹ ẹ ẹ ẹ ẹ Mistura àti kí ló fi ń wọn nǹkan. Wọ́n sọ ọ́ láwọn orúkọ rádaràda. Ẹ rí pé ègún ti dé ni. Ọmọ Yorùbá, ọmọ aládé ń dààmú. Gbogbo òdílé Yorùbá, ọmọ aládé ni wá. Ààrẹ tó fẹ́ sòótọ́ mọ́. Tí kìrìsìtẹ́nì bá fẹ́ sòótọ́, yóò máa bẹ̀rù mùsùlùmí. Tí mùsùlùmí bá fẹ́ sọ̀rọ̀, yóò máa bẹ̀rù kìrìsìtẹ́nì. Ẹ wá ń pín wa mọ́wọ́. Ẹ jẹ́ ká múra lọ́mọ ìyá. Emmanuel Tẹfanisi, mo wá ń wà túmọ̀ orúkọ. Kí ni ìtumọ̀ Emmanuel? Mo ti béèrè túmọ̀ Farouk bá bá ń sọ wọn ní rí tiwọn kan sọ wọn ní àáfà kan ti jẹ́ bẹ́ẹ̀ rí, ẹni tó jẹ́ bẹ́ẹ̀, ìran tó jẹ́ bẹ́ẹ̀ rí, ẹ mọ̀ nítorí sọ ni gbogbo ìran pátá ló ń bọ òòṣà bí sí yìí wọn kó mbẹ táwọn pé wọ́n ń bọ òòṣà, wọ́n ń sin ojú bọba, wọ́n ń sin àwọn tọ́tọ̀ ẹsẹ̀ wọn wá sáyé.
A minute more.
Mo ti gbọ́ yín sà. Àti Jerusalem ni o, àti kíní kan ni o, ìkẹ́ kan náà ni. Now Emmanuel, ìtumọ̀ Emmanuel ni pé ẹni tó ń sin Ọlọ́run.
God is with us. God is with us.
Now, why can't we give the name in Yoruba language to our children? Ẹ jọ̀ọ́, torí lọ, ẹ ṣé, mo dúpẹ́, mo ti parí. Ṣùgbọ́n daddy, ẹ bá wa sọ, ìfẹ́ ò sí mọ́ láàrin ọmọ aládé o, ọmọ aládé ní gbogbo Yorùbá. Ẹ fi ìfẹ́ sí àárín wa. Mo dúpẹ́ sọ tó látẹ̀kan, ẹ sọ pé ẹ tó wọn sí pé ẹ fi ìfẹ́. Àwọn Yorùbá ò nífẹ̀ẹ́ ara wọn mọ́ o. Ibi tá a ti rí àtẹ́jọ́ àjọ ń jẹ àmàlà, àtẹ́jọ́ ń para adájọ́ kíya ya bílíkì lójoojúmọ́. Wọn ò nífẹ̀ẹ́ ara wọn o. Gbogbo ẹjọ́ àti ti nífẹ̀ẹ́ kò lè bọ́ọ̀lù pàdé pẹ̀lú sùúrù. Tọ́ kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣàdúpẹ́.
Thank you.